وله سجود ووجوه وجباء وله سجود ووجوه وجباء. يا رب بالهادي بشير محمد وبسر علي أرض الخيار. زام صدرات عاج الهدى بحر ندى لا طير إلا باتباع محمد. زمزم السماء وشد وملاسه وجد الميل وقرية مستغفرين. زمزم الزمان وزاده وملاسه وجد الميل وقرية المستغفرين. ويا رب أولا فالمهند مهيد وما لعمره لم تهنه كفاء. الحمد لله رب العالمين على نعمه ببقائه في جسدي. الحمد لله رب العالمين كما أمرنا ربنا بالخير العفا. Adúgbò f'Olúwa, ọba tó péye, tó ṣe wá lẹ́rú rẹ̀ tó mọ̀nà, kó má sì wá lọ́nà láéláé. Adúgbò f'Ọlọ́run, ọba tó péye, tó pé tó ṣe wá lẹ́rú rẹ̀ tó mọ̀nà, kó má sì wá lọ́nà láéláé. Adé ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo jàmá, ẹ̀já tó ọpẹ́ wa dá fún Ọlọ́run ọba tó lọ́pẹ́. Gbogbo ẹni ó bá ní ronú, ẹ̀já wa fi ọpẹ́ wa fún Ọlọ́run ká dúpẹ́ náà délẹ̀ fún AlhamduliLlahi rabbil alamin. Ọba tó lè ṣe ń tá a fẹ́, ọba tó lè ṣe ń tá a fẹ́. Ẹni ó bá wá fẹ́ nǹkan, tọ́lọ́run bá wá fẹ́ bó ti fẹ́ ni àbí kó dúpẹ́ fọlọ́run. Ẹni ó bá wá fẹ́ nǹkan, Yasha. Ó tún lè fẹ́ ló bá fẹ́ mọ̀nà. Ọlọ́run tó kà wá kẹ́ni ó fẹ́ tó fún wa mọ̀nà lónìí, tó bá dọ̀la má jà sí nà láéláé. Kó wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Àṣẹ ká mọ̀nà, ká mọ̀nà ọlá, ká mọ̀nà ọlá yìí. Àṣẹ kẹjọ bára rẹ̀ nínú Ìsìlámù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bára yín nínú Ìsìlámù, kì í ṣe bí máa ṣe, kì í sọ fún ẹnì kọ̀ọ̀kan wa lórí bẹ́ẹ̀. Ó wọ Ọlọ́run ọba ní yaf'alu fil makhluqi ma yasha. Olórí eré pọ̀ nú ẹ̀dá, bẹ́ẹ̀ náà lólórí ibú ń lọ kánrin. Ọlọ́run dá òkùnkùn, bẹ́ẹ̀ náà ló dá ìmọ́lẹ̀. Àṣẹ kò sí nítorí tó fi dá wọn, nítorí ẹni tí ó bá sọnù àtẹni tí ó bá mọ̀nà náà ni. Àlùkùránì táwa wá fi ṣe ìtọ́sọ́nà tí wá ń tọ́ àwa sọ́nà yìí, ó wá ń jẹ́ ìwé oríire ayé àtàlùkìyámà tó dá sí pé kò síwèé kan tí ó tó láyé mọ́. Gbogbo ẹni ó bá ti wá tẹ̀lé ojú ọ̀nà náà, àbárò ẹni bẹ́ẹ̀ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àṣẹ mi máa ṣe wa kọ́ la fi mọ̀nà jẹ̀mọ́. Bó bá wá sọgbọ́n wa la fi mọ̀nà ní, bó bá ṣètè kẹ́ la fi mọ̀nà ní, bá a ṣe wá mọ̀ ẹ́ látara ọgbọ́n àtètè náà, ètè náà yóò tún wá yí wa dà ó dì tá a fi ní mọ̀nà yìí mọ̀. Àsopọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ni. Lọ́lọ́run fi ní, ayọ́ ànàbí innaka la tahdi man ahbabta, walakinna Allahu yahdi man yasha'u wa huwa a'lamu bil muhtadin. Pé wà ní Muhammad, àsọ lè fi ẹni ọba fẹ́ mọ̀nà. Ànábì ní ẹbí, ànábì ní ará, ànábì ní ọ̀rẹ́, ànábì ní àwọn olùbálògbà. Àmọ́ gbogbo àwọn olùbálògbà yìí pátápátá, gbogbo wọn náà kọ́ ló mọ̀nà látara Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà àwọn àfáà sáyé pé arsala rusuli rahmatan linnasi liyukhrisu min durubi bibasi, liyukhrisu min durubi bibasi. Ọlọ́run ní mo rán ànábì sí gbogbo ayé. Ọlọ́run rán ànábì Musa dé, Ọlọ́run rán Isa dé, ìwà rẹ̀ kálukú sáwọn èèyàn rẹ̀ lásán. Ọlọ́run wá ní wa ànábì Muhammad, rahmatan lil alamina, mab'usu rahmatan lil alamina. Mo gbé ẹ̀ ǹdẹ ní ìkẹ́ àti ìkẹ́kọ̀ọ́ ọmọ jẹ́ kẹ́ fún gbogbo àgbáńlá ayé. Ànábì wúlò lọ́dọ̀ ẹni tí ń bọgi, ànábì wúlò lọ́dọ̀ ẹni tí ń bọ òòṣà, ànábì wúlò lọ́dọ̀ ẹni tí ń bọ Ọ̀ṣun, ànábì wúlò lọ́dọ̀ ẹni tí ń bọ Yemọja, ànábì wúlò lọ́dọ̀ ẹni tó kórin lọ tí ń bọ, ànábì wúlò lọ́dọ̀ ẹni tó mú òòrùn lọ́lọ́run, ànábì wúlò lọ́dọ̀ ẹni tó mú òṣùpá lọ́lọ́run, ànábì wúlò lọ́dọ̀ ẹni tó dá sí pé kò tiẹ̀ wá mọ Ọlọ́run ọba náà. Ànábì wá wúlò, tànábì ò bá wúlò ní ànídé bá sánmà. Tànábì ò bá wúlò, oòrùn ò ní yọ níbi tó ti ń yọ mọ́. Tànábì ò bá wúlò, ànírí ti ń jẹ́ ìkẹ́ òjò kó rọ̀ sórí ilẹ̀ ẹlẹ̀ kó tó máa wá sàǹfààní fún wa. Àtànábì wá wúlò lọ́dọ̀ tẹrú tọmọ ni. Bánábì ṣe wá wúlò lọ́dọ̀ tẹrú tọmọ, àwa tá a wá tẹ̀lé Ànábì wa Muhammad, kí wá ní wúlò tàwa náà lójú ọ̀nà tọ́lọ́hún àti látara àtẹ̀lé tànà Muhammad? Ààrẹ ni tó yóò bá ànábì. Bá a bá ti wá tẹ̀lé aṣáájú tó wúlò, ń jẹ́ dandan káwa tá a bá tẹ̀lé náà ká ṣe kéde káwa náà wúlò. Ànábì wúlò fọlọ́hún, ẹ̀ já yóò bá ànábì dáadáa. Akí bàbá ìmọ̀ ọlọ́mọ́sá ìjà ní pẹ́. Ọlọ́mọ́sá ìjà ní pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́mọ́sá ìjà sí láyé. Wọ́n láì fọ́n ká lẹ́wọ̀ Muhammad. Àbọ̀. Ànábì wúlò fún gbogbo ayé ni. Àwọn tá a wá tò lẹ́yìn ànábì, ẹ jẹ́ káwa náà wúlò fáyé, ká wúlò fúnra wa. Ká wúlò fún Ọlọ́run ọba tó ní Ànábì wa Muhammad. Ìwúlò fúnra wa ni ká má bẹ̀ kún lọ́dọ̀ ara wa, kó wá sẹ́kún náà láti bá kó bẹ́ẹ̀. Ànábì wúlò débi wípé ẹni tọ́kàn rẹ̀ ò balẹ̀, tó bá dọ́dọ̀ ànábì, ọkàn rẹ̀ ó balẹ̀. Àwa náà tá bá wá wọ ọ̀dọ̀ wa wá, ẹ jẹ́ kọ́kàn àwọn tí wọ́n ń sunkún, kọ́kàn wọn náà ó balẹ̀, ká nu omi dé ojú wọn nu. Bàdé àwa náà tó ní pọ̀ pẹ̀lú àná Muhammad. Ọlọ́run kó wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Ìsìlámù ẹ̀sìn àlùbáríkà ni. Ọlọ́run o, àlùbáríkà tí ń bẹ ní ọlọ́mọsá àbúkà ní gbogbo wa o. Kó wọlé la hawla wala quwwata illa billah. Àkí bàbá ìmáàmù wa, ọlọ́mọsá jẹ́ mi yóò gùn. Ọba tó fọdún èyí pọ́n ilé, èyí tó ń bọ̀, ọlọ́mọsá fi san pọ́n ilé. Gbogbo wa ẹ̀dá kan ẹ̀dá sàmì fún wa.